Ẹ̀rìndínlọ́gbọ̀n, which stands for 26, 26, 26. Ẹ̀rìndínlọ́gbọ̀n. Ẹ̀rin means four. Dín means less. Ọgbọ̀n stands for 30. Ẹ̀rìndínlọ́gbọ̀n, which means four less than 30, giving us the number 26. 26. Ẹ̀rìndínlọ́gbọ̀n, the number 26. Òǹkà ẹ̀rìndínlọ́gbọ̀n, 26. Ẹ̀rìndínlọ́gbọ̀n, 26. Ẹ̀rìndínlọ́gbọ̀n, 26. Can you say that after me? Ẹ̀rìndínlọ́gbọ̀n. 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 Ẹ̀rìndínlọ́gbọ̀n stands for number 26. Number 26.